الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم. والصلاة والسلام الأتمان الأكملان على صفوة خلق الله محمد بن عبد الله وعلى آله وصحبه ومن والاه بالحق إلى يوم الدين. إخواتي الأعزاء المستمعي الكرام من كل مكان والزمان، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Àláfíà Ọlọ́run, orí ajẹ́jẹ́ tán rẹ̀ kó máa bá ọkùnrin àti obìnrin, lọ́mọdé lálàgbà tí wọ́n ń gbọ́ wa nítòsí àbí ní jìnnà, tí ẹ sì ń wò wá, kí ojú tí ẹ fi ń wò wá, kí Ọlọ́run má jẹ́ kí ojú náà káàárẹ̀. Etí tá a fi ń gbọ́ra wa, kọ́lọ́run jẹ́ kí etí náà lè gbọ́ àgbọ́yé dáadáa. Àtàwa àti ọkàn tá a fi ń dè mọ́lẹ̀, kọ́lọ́run jẹ́ ó lè wúlò fún wa ní ayé àtàlùkìyàmà, fún wa ní àgbọ́yé èyí tó péye ní ìlànà òtítọ́, ìlànà èyí tí ó mú wa dé sínú ọgbà ìdẹ̀ra tí ń jẹ́ ọgbà àlìjánà. Dájúdájú, gbogbo tí ń jẹ́ ọpẹ́, ẹ̀yìn, títóbi, a gbé fún ẹni tó ṣẹ̀dá, tó sì ní àwọn ẹ̀dá rẹ̀, tó sì ń rè wá. Òun náà ni Rabbul Alamina, òun ni Allah tí ìjọsìn tọ́ sí, tí ìwárìrì tọ́ sí. Akmala dina, òun ni ó ṣàṣepé ẹ̀sìn tí ń jẹ́ ẹ̀sìn Islam. Ó ṣe é ní ẹ̀sìn tó já sí pé ó pé látara ìlànà títí ń bọ̀, tí ń jẹ́ ìlànà àwọn òjíṣẹ́ tí Ọlọ́run ọba sì fi ń rán wọn, tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wá jẹ́ ẹni tí ó yọrí ìlànà náà ní pípé, ní ìyọrí èyí tó rẹwà, tó já sí pé wala yazigu anha illa halik. Bá a bá rẹ́nìkan tó fi ìlànà yìí lẹ̀, tí ìlànà mìíràn wá jọ ọ́ lójú tayọ ìlànà tá a wí yìí, àyàfi kó jẹ́ ẹni ìparun, àyàfi kó jẹ́ ẹni òfò. Wa'iyadhu billah, kí Ọlọ́run kó ṣọ́ wa ńbẹ̀. Dájúdájú, ó ṣe àṣepé ìlànà ẹ̀sìn ètò fún àlùmọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wa atamma alayha ni'ma, ó sì nípinnu ìdẹ̀ra rẹ̀ àti àánú rẹ̀ lórí Islam, lórí àlùmọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tí ọba náà sì yọ́nú wípé ẹ̀sìn tóun gbà wọlé, tóun yọ́nú sí, òun náà ni ẹ̀sìn Islam. Wa man yabtaghi ghayra al-islami dinan falan yuqbala minhu. Bẹ́ẹ̀ nìkan bá wá mú ìlànà mìíràn wá tó yàtọ̀ sí ti Islam, tí ń jẹ́ ẹ̀sìn àlàáfíà, ẹ̀sìn ìrọ̀rùn, ẹ̀sìn oríire ilé ayé àtàlùkìyàmà, bẹ́ẹ̀ nìkan bá wá gbé ìlànà mìíràn tó yàtọ̀ sí ìlànà nìwá pápàdé Ọlọ́run ọba rẹ̀, dájúdájú wa huwa minal khasirin, yóò máa bẹnu àwọn tí wọ́n ṣòfò, kí Ọlọ́run ọba kó ṣọ́ wa ńbẹ̀. Dájúdájú, Al-Qur'an tí ó fi ń rinlẹ̀ fún wa gẹ́gẹ́ bí ìyànjú tí Ọlọ́run ọba fi rán Ànábì wa Muhammad sallam, nípa wípé ẹ̀sìn yìí pé ó sì yanjú gbogbo ń tá a nídìí níyìn ayé tá a fi soríire ńbẹ̀, tá a nídìí tá a fi soríire ní alqiyama, tá a fi soríire ṣáájú nù sáré, àti fi rán Ànábì wa Muhammad sallam.
Kùránì ní bal a'udhu billahi minash shaitani rajim. Al-yawma akmaltu lakum dinakum wa atmamtu alaykum ni'mati wa raditu lakumul Islam dina. Dájúdájú, Ọlọ́run sọ fún ànábì ní ọjọ́ ọ̀hún ní ayé Àràfá nípa wípé ẹ̀sìn ti pé, o ti jíṣẹ́ yìí, o sì rí jẹ́, a sì ti yanjú rẹ̀ bá a ṣe fẹ́ kó rí. Dájúdájú, a ti pinnu ìdẹ̀ra wa lé àlèhùnmọ̀ ìlérí, bó ṣe já sí pé a ti yọ́nú ìpín ẹ̀sìn yìí ni ẹ̀sìn tí àwọ̀ Ọlọ́run ọba gbà wọlé, tí ò sí ìlànà mìíràn mọ́. Inú Alukurani kan náà, eléyìí àmàlù Suratu Maida ayé alẹ́ kẹta. Inú Alukurani kan náà lọ́lọ́run ọba ti fi ń rinlẹ̀ fún wa pé dinan qiyama millata Ibrahima hanifa wa ma kana minal mushrikin. Èpè ìlànà yìí náà ní ìlànà ètò prógráàmù tó já sí pé qiyaman, àwọn tó jẹ́ ojúlóyìn ìwà, àwọn ìwà tó da, ìrìn tó da, ètò tó bá a mu, tó ní kìmí, tó ní kíma, tó ní valeur gidi nínú ayé. Gbogbo tí èèyàn lè máa defend gẹ́gẹ́ bí valeur tó da, tó ní kìmí, tó nítumọ̀ ní ìrìn àjò ayé tá a wà ń bẹ̀ yìí, àti fìràn Ànábì wa Muhammad sallam, tó sì já sí pé hanifa millata Ibrahim hanifa. Ibrahim lérí rẹ̀ náà ló ṣiṣẹ́ takuntakun léyìí tó já sí pé ojú ọ̀nà kan ni hanifa, ó ti yẹ kúrò lójú ọ̀nà àwọn ojú ọ̀nà ni ti kúrò, kì í ṣojú ọ̀nà àwọn ẹni bí, kì í ṣe ojú ọ̀nà àwọn ọ̀dà nǹkan papọ̀ mọ́ Ọlọ́run. Ibrahim fún ara rẹ̀, wa ma kana minal mushrikin. Ibrahim ìsara àwọn tí ń da nǹkan papọ̀ mọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni gbogbo àwa tí a bá ń tẹ̀lé ìlànà yìí, tá ń tẹ̀lé ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Eléyìí ní Suratu An'am àyà 161. Náà dájúdájú, ìlànà tí a fi rán Ànábì Muhammad yìí, òun náà ní ìlànà tá a lè pè ní ìlànà hanifiya, alhanifiya ti samha, ẹ̀sìn tó mọ́ni tó sì kúrò ní ìlànà ìró nǹkan papọ̀ mọ́ Ọlọ́run, ìwórogún fún Ọlọ́run. Bákan náà ni pé kì í ṣẹ̀sìn akatakítí o, àlàyé ni. Ẹ samha, ẹ̀sìn tó kóni mára ni, tó gba ẹnì kejì mára ni, tó báwọn èèyàn ṣe ní ìlànà albayan wa tibiyan, ó báwọn èèyàn ṣe ní ìlànà ẹ̀kọ́, ìlànà àlàyé. La ikraha fi din, qad tabayyana ar-rushdu min al-ghayy. Kò sí ìmúni nípa kan, ìjẹni nípa kan ò sí lára Ìsìláàmù yìí. Àlàyé ni àti ẹ̀kọ́ èyí tó lè mú ọmọ ẹ̀dẹ́ ènìyàn jẹ́ ẹni tó gbà dénú, wa yastaslima lillah, tí ó sì juwọ́jú sẹ́lẹ̀ fún ẹni tó dáa, tó ní, tó sì ń tètò gbogbo ayé. Dájúdájú, wọ́n béèrè nínú ẹgbàá wa kan tí Ibn Abbas radiyallahu ta'ala anhu tí ó gbà wá lọ́dọ̀ Ànábì wa Muhammad sallam yìí pé wọ́n bi ànábì léèrè pé ayyul adiyana ahabbu ilallah, ẹ̀sìn wo ló ń Ọlọ́run ọba nífẹ̀ẹ́ sí jù, ètò wo lọ́lọ́run nífẹ̀ẹ́ sí jù? Dájúdájú, ànábì ní alhanifiyyatu samha, ẹ̀sìn ni tí ò dá nǹkan papọ̀ mọ́ Ọlọ́run, Ọlọ́run ọba nífẹ̀ẹ́ sí pípọ̀, tí yóò sì wá mú akatakítí lọ́wọ́, tó já sí pé ó ní ìkónimára, ó ní ìfanimára. Wá wò ó, òun ní àlàyé rèé. Ẹ̀sìn Ìsìláàmù nù, kì í ṣe ẹ̀sìn akata, kì í ṣe ẹ̀sìn wàhálà. Ẹ̀ ní ríbi tí ànábì ti ń fa wàhálà. Gbogbo ohun tí ànábì bá ṣe tó fẹ́ dàbí pé ẹnìkan ogun ní kinní kan, gazawati ní ànábì lọ jagun báyìí ni lè dìfà, wọ́n fẹ́ wá kó bá, wọ́n fẹ́ dà á láàmú, wọ́n ní lára ló sì gba rẹ̀ là ń bẹ̀ òun kọ́ láwọn àlèhùnmá rẹ̀. Kì í ṣe pé bóyá láti dá wàhálà kan lẹ̀ níbi kankan, bí àṣìṣe Ìsìláàmù ni. Bẹ́ẹ̀ làwa mùsùlùmí náà sì gbọ́dọ̀ rí láyèkáyè tí a bá wà. Ọlọ́mọsábà kí ànábì Muhammad àtòun àtàwọn aráalé ẹ̀ àti gbogbo àwọn sàhábà, àwọn ẹni rere ni, àwọn ẹni déédéé ni, àti gbogbo àwọn tí a bá tẹ̀lé ìlànà Ànábì wa Muhammad yìí fìdí ọjọ́ kẹyìn tí ń jẹ́ ọjọ́ ìdájọ́. Kí Ọlọ́run ọba kójú ọjà rẹ̀ kó ṣe wá lórí ire ṣáájú ọjọ́ náà àti ní ọjọ́ náà. Àwọn ẹrúsìn Ọlọ́run, ní àkókò wa tá a wà yìí, mawdu'a halqatna al-yawm, èyí tí ó máa jẹ́ àkọlé ìbánisọ̀rọ̀ ní ọjọ́ tòní náà ni tí a pè ní ma la yasa'u atfalana al-muslimin jahaluhu.
Ma la yasa'u atfalana al-muslimin jahaluhu, nǹkan tó já sí pé kò tọ́, kò bá a mu, àfẹ́ ànígbàláyè kí ó já sí pé àwọn ọmọ wa, pàtàkì jùlọ àwọn ọmọ wa mùsùlùmí, kí a ṣe àyìmọ̀kan rẹ̀. Àwọn ọmọ tá à ń bí, kí a ṣe àyìmọ̀kan àwọn ẹ̀kọ́ wọ̀nyí, dájúdájú yóò jẹ́ ihun tí Ìsìláàmù ní faramọ́, tí àlùmọ́ anabi sàlám ọ̀ ní faramọ́, tí ìlànà tá a fẹ́ràn Anabi wa Muhammad sàlám fún ara rẹ̀ gan kò ní faramọ́. Kò tọ́ bí a bá ń jẹ́ Muslim tí ò wá ní tọ́ àwọn ọmọ tí wọ́n bí lórí ìlànà Islam, ẹbí ọmọ ìyówù tó ń jẹ́ ọmọ láyèkáyè. Àwọn ẹ̀kọ́ kan wà tó dìrọ̀ mọ́ ìṣẹ̀mí ọmọ ẹ̀dá ènìyàn tó já sí pé báyìí òwù tó wù kó lè jẹ́, à ń láti fi lọ́lẹ̀ nínú ìgbésí ayé àwọn ọmọ wa tí à ń bí ìmọ̀ kodoro nípa irú àwọn nǹkan bẹ́ẹ̀. Àìní lè ṣe àmójútó ń tá a wí yìí yóò jẹ́ ìfàsẹ́yìn pípọ̀ àti wàhálà, fìtínà, ìdààmú fún àwùjọ àwọn mùsùlùmí, fún àwùjọ ìjọ́mọ ènìyàn, fún oríire ìjọ́mọ ènìyàn. Ṣùgbọ́n dé ismahuli bí ilqa daw ala lafz at-tifl, nínú ọ̀rọ̀ tí a gbé kalẹ̀ yìí tó ń jẹ́ àkọlé ìjókòó wa pé ma la yasa'u atfalana al-muslimina jahaluhu, tí a bá wo àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ tí ń túmọ̀ sí pé ihun tí a nígbà láàyè kó já sí pé àbí ń tá àfẹ́ àbí tí ò tọ́ kí àwọn ọmọ wa mùsùlùmí àbí ìjọ́mọ ènìyàn kí ó ṣàyìmọ̀ kan nípa rẹ̀ yìí. Ọ̀rọ̀ àkọ́kọ́ ní tí a pè ní àwọn mùsùlùmí àmọ̀ wọn níjọ́ mi wà, àkókò tún lè máa wà tá a mọ̀ ṣàlàyé pé tá ní jẹ́ àwọn mùsùlùmí ni. Bákan náà, kí là ń pè ní jahal, àyìmọ̀kan? Ìjọ mi lè wà, àkókò lè wà tá a mọ̀ ṣàlàyé nípa kí ni tá a pè ní àyìmọ̀kan ní ọ̀nà tó tún jìdò ní ọ̀dọ̀ àwọn olùmọ̀. Ṣùgbọ́n dẹ́ yọ̀ǹda fún wa láti fẹnubá gbólóhùn tó jẹ́ ojúlówó gbólóhùn, àbí kí n pè é pé àwọn tí ìjókòó yìí dojú kọ jùlọ tí ń jẹ́ àwọn atfal, àwọn ọmọ wa, láti yànnàná wípé àwọn ta ní ń jẹ́ àwọn ọmọ wa yìí, báwo ni ọ̀rọ̀ wọn ó ṣe jẹ́ ní nítorí pé gbólóhùn yìí, tí a bá ń wò dáadáa, kàmùsọ́lá ilmi nafsi wa tarbiya, tí a bá ń sọ̀rọ̀ tefl, ọmọ, àwọn ọmọ tá à ń wí yìí, àyálò èdè tó ti mọ́rí kan ni, àyálò èdè tó mọ́rí lọ́dọ̀ àwọn kan nínú àwọn olùmọ̀ tí wọ́n ń ṣàmójútó ìmọ̀ làákàyè èèyàn àti ìwà èèyàn àti ihun tí ń jẹ́ èèyàn pàápàá láti inú kó tó dé ta, tí a máa sọ pé bóyá ilmu nafsi tẹ́ ń pè ní psychology, tí ó yẹ pé wọ́n ń mójútó ìjọ́mọ ènìyàn fún ara rẹ̀ láti inú kó tó dé ta, tí ń mójútó ìjọ́mọ ènìyàn fún ara rẹ̀ nínú sulukiyat, ìṣesí ẹ̀, ìwà ẹ̀, àtàrbíyà, education, ẹ̀kọ́ ẹ̀. Dájúdájú wọn ìlò gbólóhùn yìí lásán, wọ́n ń lò fún àwọn kan ni, wọ́n ń lò fún ẹ̀yà kan, ìpele kan nínú ìpele ìṣẹ̀mí ìjọ́mọnìyàn, ọmọ èèyàn. Dájúdájú ọ̀kan nínú àwọn àgbà àfáà tí a mọ̀ sí Dr. Abdulaziz Abdulmajid, níbi tírà rẹ̀ tó pè ní tó ń kọ́ lẹ́nu kejì ẹjọ́ ṣe tí a pè ní at-tarbiya wa turku tadris. Àfáà yẹn ó sọ ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ yẹn ní kìmí pípọ̀, ó sì tanijí nígbà tí ó mẹ́nu bà ihun tá a pè ní marahili numu indal insan, ìpele ìpele tí ọmọ ènìyàn ń gbà kọjá, ọmọ èèyàn tá a bí, àyè tí ń gbà kọjá títí fi wá ń di ẹni tí ó pé òun ní. Dájúdájú àfáà yẹn sọ báyìí pé tí a bá wo ọmọ èèyàn dáadáa, a rí i pé la tabda hayatu tifli munzul wilada, ìṣẹ̀mí ọmọ kì í ṣe pé ó ti bẹ̀rẹ̀ ibi tó ti bẹ̀rẹ̀ náà ni ìjọ tá a bí o. Ìṣẹ̀mí ẹ̀ jìnnà, ó ti ní ìṣẹ̀mí kan tó ṣáájú òní, walakinnaha tabda min nahiyati biologiya min sa'atil haml, nígbà tó ti wà ní inú ló ti ń lo ìṣẹ̀mí kan bọ̀ o, ló ti ń lo ìṣẹ̀mí kan ní ìjọ́mọ èèyàn, ọmọ èèyàn ti ń lo ìṣẹ̀mí kan bọ̀ láti inú o. Ìdá Kí a kọ́kọ́ di àárín ẹ̀ mú. Wa yata'athar numuhul janin, tó sì já sí pé ìdàgbàsókè tí ó máa dé bá lásìkò tí ń bẹ nínú ìyá rẹ̀ ni yóò máa lápa bí halati allati takunu alayha al-umm, yóò máa lápa lórí ìdàgbàsókè yìí, erí ìṣesí, erí ìṣẹ̀mí ẹbí ìyá yẹn, ìyá tó rù ú sínú nì, obìnrin tó rù ú sínú nì, bí ṣe ń lo ìṣẹ̀mí rẹ̀, èyẹn pé bálàáfíà tiẹ̀ náà ṣe tẹ̀wọ̀n, bí ìgbésí ayé rẹ̀ ṣe dáa tó àbí ó bàjẹ́. Ìdán lórí rẹ̀ náà ni ọmọ náà ti ń bá ìṣẹ̀mí bọ̀ kó tó di pé yóò sọ̀kalẹ̀ sínú ayé o. Ẹ̀rí pé nínú hadith Anabi wa Muhammad sallam, anabi jẹ́ àmọ̀ pé arba'ina yawman, arba'ina yawman, arba'in summa arba'ina yawman, pé 40 ọjọ́, 40 ọjọ́, 40 ọjọ́, lẹ́yìn 40 ọjọ́ tí a wí ìdàkọ́kọ́, èkejì, kẹta ni tí a lè pè ní bíi 120 jours, á fẹ́ ẹ̀mí sí lára. Ìdá àwọn ìṣẹ̀mí kan ni tó ti ṣáájú tó sì lápa lára ẹni tá a fẹ́ pè ní tefl tó ti lò ṣáájú, tó lè fà á kó já sí pé ìsọ̀kalẹ̀ sínú ayé kó tó di pé a máa kọ ní ìmọ̀ tá a fẹ́ kọ, a fẹ́ máa ṣe gbogbo àlàyé yìí fún, yóò fi rọrùn. Sẹ́wọ̀n pé wọ́n ń bí ọmọ míì, nígbà tí wọ́n bá bí wọ́n bí tí kò ní pé kò ní máa bẹ dáadáa, kò ní máa bẹ lálàáfíà tó tí ó fi gba gbogbo ìmọ̀ àbí ẹ̀kọ́ tí a fẹ́ kọ́, tí ó tún jẹ́ ọmọ tí ó di fìtínà lọ́dọ̀ àwọn tí a bí. Ìdáná à ń láti tọ́jú ọmọ nìṣáájú ẹmọ tá à ń pè ní ẹni tá à ń pè ní tífùlì yìí, tí ẹ já sí pé tá àwọn ọmọ marhala ti tùfúlà tá a fẹ́ máa sọ nípa èyí, ìpele ìjọmọdé tá a fi máa sọ nípa èyí, dájúdájú kì í ṣe orúkọ kan lásán, àwọn kan ni wọ́n gbà lérò pẹ̀lú ẹ̀. Ní ẹ̀kọ́ olùmọ̀tá ń sọ̀rọ̀ nípa èyí, ó tẹ̀síwájú níbi àlàyé rẹ̀ nígbà tí ń sọ yìí pé idhan marhalatu qabla al-wilada wa hiya tahtaju ila al-inaya. Idhan ọmọ tá a ká tó di pé a bí sáyé lọmọ ti nídìí ká ṣàmójútó rẹ̀. Ìmáa ṣàmójútó ọmọ náà àbí ìmáa ṣàmójútó ìyá rẹ̀ ní dájúdájú ìṣàmójútó ọmọ ni. Tó nígbà tá a bá ti wá bí sínú ayé, yastamiru numu, yóò bẹ̀ sí dàgbàsókè, jismiyan aqliyan, ara rẹ̀ yóò máa dàgbà, làákàyè rẹ̀ yóò máa dàgbà, òun náà máa kó sínú àwùjọ díẹ̀díẹ̀ díẹ̀, ẹ̀mí rẹ̀ náà máa gbọ́ nǹkan yé, yóò máa kọ́ nǹkan kan, yóò máa gbà àwọn nǹkan kan mọ́ra. Ọmọ tá à ń wí ni falamma kana tiful bashar, ṣùgbọ́n gbà tó já sí pé ọmọ tí a bá bí tí ń jẹ́ ọmọdé tí ó jẹ́ ìjọ́mọ ènìyàn èèyàn báyìí, ó jẹ́ ká mọ̀, àfáà yìí jẹ́ ká mọ̀ pé ìwádìí kan jẹ́ kí a mọ̀ nípa yìí pé ọmọ èèyàn kékeré adaf anwal atfal, òun ló jẹ́ ẹni tó lẹ jù nínú ìran àwọn ọmọ tí à ń bí. Ṣàpẹ́ ẹranko náà ń bímọ, ẹran ń bímọ, kí la ti ń pè é, ẹdìẹ náà ń pa ẹyin tiẹ̀, gbogbo wọn náà ọmọ ni. Ṣùgbọ́n dé ọmọ èèyàn ló máa ń lẹ jù níbi bíbí. Wà aksaruha ìtìmáàdà ala ghairi, òun ní sì máa ń gbára lé ẹnì kejì ẹlòmíì jù nínú ìṣẹ̀mí nínú kékeré rẹ̀, nínú ìṣẹ̀mí kékeré rẹ̀. Kana min ad-daruri qiyam al-kibar bi ri'ayatihi wa himayatihi. Ìgbà tó bá rí bẹ́ẹ̀, ọ̀ràn yẹn ni fún àwọn tí a bí tí a ti dàgbà jù lọ ni láti ṣàbójútó orú ọmọ bẹ́ẹ̀, láti ṣe ààbò fún kó má bá àwádìí ẹni halak, ẹni ìparun. Ibi tí à ń lọ nísìnyí òun ni pé ọmọ tí ọmọ èèyàn jẹ́ ẹni tó já sí pé ìlò kékeré rẹ̀ fẹ́ẹ́ gùn jù, òun sì ní ọ̀lẹ jù nínú àwọn ẹ̀dá tí Ọlọ́run padà tọ́lọ́run dá. Tẹ̀ bá wò, ìjọ mélòó lẹ́dìẹ̀ ń lò lára ìyá rẹ̀? Ìjọ mélòó lẹ́ran ń lò lára ìyá rẹ̀ tó fi ń fẹsẹ̀ múlẹ̀, tó fi ń mókè, tí ń lọ, tí ń bọ̀? Ẹ wá wo ọmọ, àwọn ọmọ tá à ń bí. Ṣé ọmọ tá a bá bí lóòjọ́ sólè rìn lóòjọ́ ni? Ẹ wo àsìkò tí ó lò kó tó di pé yóò bẹ̀ sí rá, kó tó di pé òun náà bẹ̀ sí mú nǹkan dání, kó tó di pé yóò bẹ̀ sí dìde, yóò máa rìn díẹ̀díẹ̀, yóò máa ṣubú, yóò máa wá rìn. Gbogbo àkókò ni ọmọ èèyàn òun ló fẹ́ pẹ́ jù. Ìzán ó bùkátà, ó gbára lé àwọn tó wà lágbègbè ẹ̀ tí wọ́n máa tọ́jú rẹ̀. Tó ó bùkátà kí àwọn alàgbà tí wọ́n ń bẹ lágbègbè rẹ̀ kí wọ́n ṣàmójútó ẹ̀, kí wọ́n tọ́jú rẹ̀, kí wọ́n dáàbò bò ó, kí wọ́n ṣọ́ jíjẹ rẹ̀, kí wọ́n ṣọ́ mímu rẹ̀, kí wọ́n ṣọ́ sísùn rẹ̀. Ẹ̀kọ́ kan ni wọ́n fi ṣọ́, kí wọ́n sì ṣọ́ tarbiyatihi, ẹ̀kọ́ tó péye tí wọ́n fún. Tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, dájúdájú ọmọ ni yusbih urdatan lil halaq, Ọmọ ni ó padà parun. Inú kó tètè kó ó lè fa ikú òjijì àbí àárẹ̀ àbí nǹkan kan oríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àbí kí ọmọ yẹn kó má jẹ́ ọmọ tó péye, tó mẹ̀tọ́, tó mójúṣe nínú ayé. Ìdá ibi tá a fi rí pé múdàtú tufula albashariya, ọmọ kékeré la sọ yìí pé ìṣẹ̀mí tí máa ń lò, ọmọ èèyàn, ìṣẹ̀mí tí máa ń lò ní kékeré ni ló fẹ́ pọ̀ jù. Ètò nínú ìṣẹ̀mí yìí náà ńkọ́ o, yóò gbára lé àwọn tó wà ní agbègbè rẹ̀, tó ń láti já sí pé tí a bá tọ́jú rẹ̀ dáadáa, wọ́n á tọ́jú rẹ̀ pẹ̀lú ìmọ̀, pẹ̀lú ẹ̀kọ́, pẹ̀lú education tó péye, èyí tí ó fún láǹfààní. Nítorí pé tó bá padà wá déèyàn, tó padà wá dẹni tó já sí pé ó dé marhalatul istiqlal, ó dé ìpele pé èmi náà ti dèèyàn, mo ti tóra mi, ìṣẹ̀mí tí ó lò ń bẹ̀ arqa mustawayati hayati jamil kainati hayya, ìṣẹ̀mí tọ́mọ èèyàn máa ń padà ń lò fẹ́ jẹ́ ìṣẹ̀mí tó ga ju ìṣẹ̀mí ẹnikẹ́ni lọ nínú àwọn ọmọ yìí tí wọ́n bẹ nínú ìran mi àbí nínú ẹ̀yà míì, tí ń jẹ́ pé nínú àwọn hayawan tí Ọlọ́run ọba dá, nínú àwọn ẹ̀dá tí Ọlọ́run ọba dá. Ìzàn tó bá rí bẹ́ẹ̀, ọmọ èèyàn tí ó wà padà wá wúlò ìṣìmà ìyà, yóò déyàn pàtàkì nínú àwùjọ, yóò déyàn pàtàkì níbi ẹ̀sìn, yóò déyàn pàtàkì bóyá níbi òṣèlú, yóò déyàn pàtàkì níbi ètò, yóò déyàn pàtàkì níbi ọrọ̀ ajé, yóò dé ẹni tóun náà jẹ́ mas'ul, responsable nínú ayé. Ìtọ́jú rẹ̀, ìdáàbòbò tí ó fi wá rí ojúṣe nì tó tóbi, tó yẹ pé irú ẹ̀dá wo la rí títún ṣe irú ojúṣe nì nínú àwọn ẹ̀dá tí Ọlọ́run ọba dá? Èèyàn ní. Ẹ wo àwùjọ èèyàn, ẹ wo bọ́mọ èèyàn ṣe sọ àwùjọ dà kó tó wá dì bẹ́ẹ̀, kọ́lọ́run ọba tó wá ràn án lọ́wọ́ pé ó da ẹ̀tòlú, ẹ̀tọ́ ayé, ẹ ṣètò li ta'miril kawn, gbogbo bí a ṣe sọ ayé dọ̀tun lónìí, tó yẹ pé pẹ̀lú ìmọ̀ àti ẹ̀kọ́ tó já sí pé òun ní jẹ́ ìlọsíwájú tòótọ́ fún ọmọ ẹ̀dá ènìyàn. Ìdán ọmọ èèyàn tó wá nídìí kìyàdà tó ń láti jẹ́ tó fẹ́ padà darí nǹkan, tó fẹ́ tètò ìlọsíwájú yìí, ó ń láti gba àwọn àyè kọjá pẹ̀lú àmójútó èyí tó péye, kó sì mọ ohun tó tọ́, kó mọ ohun tó sunwọ̀n. Ìdán ẹ̀rí bẹ́ẹ̀ ó wà ní Al-Qur'an, ní Qur'an fi ń sọ yìí pé walaqad karramna bani Adam, a ti ṣàpẹ́lẹ̀ fún ọmọ ẹ̀dá ènìyàn, a ti ṣe ìdẹ̀ra fún ọmọ ẹ̀dá ènìyàn tó pọ̀, àánú. Karramna ataynahu mawahiba idda, ẹ̀bùn tá a fún, ọrẹ tá a ṣe, ọrẹ tá a ṣe fún ọmọ èèyàn ó pọ̀. Wa hamalnahu fil barri wal bahr, ọmọ èèyàn ń lò ṣẹ̀mí nínú lérí ilẹ̀, ó ń lọ sérí omi, ń lọ lófurufú, ń lọ lọ́tún, ń lọ lósì. Gbogbo eléyìí ìdẹ̀ra tó tóbi ni. Wa razaqnahum mina tayyibat. Ẹ wo ilé ayé lónìí, ẹ wa razaqnahum mina tayyibat, ọmọ èèyàn ń jẹun tó dáa, ń wá láti jẹ tagziyatan hasana, òun gbà kí ni tó dáa tóun ó jẹ, kí ni ilé tó dáa tóun ó gbé, ibi tó aṣọ tó dáa tóun ó wọ̀, àyè tó dáa tóun ó máa lò. Gbogbo eléyìí ìdẹ̀ra ni fún ọmọ ẹ̀dá ènìyàn tí ó máa wá nǹkan tó jẹ́ nǹkan de valeur, nǹkan de luxe, nǹkan tó rẹwà, tó dáa púpọ̀ nínú ayé. Ìdá gbogbo ń tá a ṣe fún wa razaqnahu mina tayyibat, oríṣiríṣi àánú, oríṣiríṣi ìdẹ̀ra tá a ṣe fún ọmọ ẹ̀dá ènìyàn lérí bẹ́ẹ̀. Wa faddalnahum ala kathirin mimman khalaqna tafdila. Ọlọ́run ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀dá tá a dá, a gbé ọmọ èèyàn lékè wọn fún ìdẹ̀ra tí a ṣe fún ìjọmọ ènìyàn. Ìdán eléyìí ni a fi mọ̀ pé kọ́mọ èèyàn tó lè débi tá à ń wí yìí, yóò gba ìpele kan tó tóbi tó sì jìnnà. Òun ni ìpele tá a pè ní ìpele tùfúlà, ìpele àǹfààní, ìpele ìjọmọ. Yóò gbàbẹ̀ kọjá. Tó bá gbàbẹ̀ kọjá, ó nídìí ẹ̀kọ́, ó nídìí àwọn ètò tí ó mú un lè pé ojúṣe rẹ̀ nígbà tí ọba ìjánu àwùjọ ìjánu tá à ń sọ nípa rẹ̀ tá a ní ó gbọ́dọ̀ ó nídìí àwọn ẹ̀kọ́ kan tó ṣe pàtàkì nínú Ìsìláàmù yìí. Dájúdájú òun náà ni ọmọ tó já sí pé nínú ìtàlẹ̀ taqsimul mashhur, ìpín tí ó gba ìpín tó gbalẹ̀ pípọ̀ tó sì gbayé táwọn èèyàn mọ̀ dáadáa, òun ni pé ká pín bíbí ọmọdé sí tufulatun mubakira, ọmọdé ìpele alákọ̀ọ́kọ́, èyí tó já sí pé minal wiladati ila sanatil khamisa, láti bí gbàtà àti bí fi ọdún 5 bẹ́ẹ̀. Ìdán ẹlẹ́ẹ̀kejì òun náà ni tufulatul mutakhira, èyí tí ó jẹ́ sí pé ìlú ọmọdé ti ọwọ́ gbẹ̀yìn, minal khamisa ila thaniya ashar takriban, bí ọdún látọdún 5 fi ọdún 12. Ìdán ẹ̀hún olú àwọn ọmọ nì ní àwọn ọmọ tí à ń sọ nípa àwọn, bó tiẹ̀ lè já sí pé lọ́dọ̀ àwọn kan wọ́n sì gbà yìí pé àwọn ìpele míì tó tún bẹ lẹ́yìn rẹ̀ gẹ́gẹ́ bí murahaka, Gẹ́gẹ́ bí adolescence, puberté, gbogbo àwọn ètò àpèrè albulu walmurahaka tí tó fi ń lọ bí ọdún 21 ni ń jẹ́ bí 21 náà fún ọmọ. Gbogbo ìpele kan tá a fi ń palẹ̀ mọ́ ọmọ náà ni lọ́dọ̀ àwọn kan tí a ń fojú bẹ́ẹ̀ wò pé ìpele tá a fi ń palẹ̀ mọ́ ìjọ́mọ ni, lẹ́yìn ẹ̀ yóò bọ́ sí marhala tẹ ẹ̀ṣàbàbíyà. Àwọn míì sì kákún pé láti ọdún 12 ní títí wá lọ sí òkè ni, dájúdájú marhala kan náà ní tí ń lò tó yẹ pé a gbọ́dọ̀ ṣe àmójútó rẹ̀. Ìdá látara bẹ́ẹ̀, ọmọ tí a fẹ́ máa mẹ́nu bà nínú ìjókòó yìí jùlọ, tá a sọ àwọn ìdánilẹ́kọ̀ọ́ tó yẹ kí a ṣe fún àwọn ọmọ nì, òun náà ni àwọn ọmọ tí wọ́n jẹ́ láti bí bíbí wọn fi di bí ọmọ ọdún 12 títí fi lọ sókè fi dé mìíràn 17 ans lọ́dọ̀ tẹ̀síìmù ìpín mi àbí gbogbo ìpele nìna. Wọ́n ní díẹ̀ ẹ̀kọ́ tá à ń wí yìí o, wọ́n ní díẹ̀ ẹ̀kọ́ tá pàtàkì jùlọ nínú àwọn ilé ẹ̀kọ́ wa tó jẹ́ ilé ẹ̀kọ́ ilé kéwú. Tí ẹ bá wò dáadáa ní mustawa salis ibtidai, tó jẹ́ bí kì í sọ pé troisième année primaire nínú ilé kéwú, ẹ sì bá àwọn ọmọ tó ti ní 15 ans bẹ́ẹ̀, ẹ sì bá àwọn ọmọ 18 ans bẹ́ẹ̀ nílé kéwú, torí wọn bóyá àìtètè bẹ̀rẹ̀, àìlákòólé kan, àyíká gbogbo kìíní yìí kún ìdàn, ohun jẹ́ ìfàsẹ́yìn pípọ̀ tó yẹ pé bìkìlà yàtọ̀ sí tá à ń bá nínú iléèwé tó wọn bá fi lọ́dún 11, 10 gan ó ti gba sẹ́pẹ̀, 10 gan ó ti gba sẹ́pẹ̀, 9 gan ti ń gbà nínú ní tí ìdàgbàsókè bá tó bá bá ọmọ dáadáa. Ìdàn látara eléyìí, àwọn tí a dojú ọ̀rọ̀ kọ náà nínú ìjókòó yìí pẹ̀lú ẹ̀kọ́ tó péye tá a sọ pé tá a bá yè wọ́n, tá a bá kọ́ wọn, dájúdájú ó ṣòro, nítorí pé masuliya, responsibility wọn nú àwùjọ ó ga, nínú ayé wọn ó ga, ṣùgbọ́n dé ìmọ̀ ni ó jẹ́ kí wọ́n lè rí lò dáadáa. Ìdàn khulasatul qawl, àwọn tí ń jẹ́ àtúfà tó yẹ pé àwọn ìmọ̀ tá a fẹ́ kà yín, à ń láti ṣàmójútó rẹ̀ lára àwọn ọmọ nì. Dájúdájú àwọn ọmọ tí a bí láti bí ọdún tá a ti bí wọn sínú ayé fi di bí ọdún 12, àwọn tí ń bẹ lẹ́yìn wọn náà lè lò ó. Ìmọ̀ dájúdájú kò ìmọ̀ ẹnìkan ò kọjá mímọ̀. Ìdán ìmọ̀ minal mahdi ilal lahad. Ọlọ́run ọbọ̀ ṣamọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa pẹ̀lú òkúta Ọlọ́run, a máa tún gbọ́rùn ra wa lórí dáadáa. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. A kí ọkùnrin àti obìnrin, ọmọdé àti àgbà, níbi tẹ́ ti ń gbọ́ wa, láyè tẹ́ ti ń gbọ́ wa àti lórí ìṣesí tọ́lọ̀ ní kálukú máa bẹ. Ọlọ́mọṣá ṣe rọrùn fẹ́ni kọ̀ọ̀kan wa. Gbogbo ẹni tí ń gbọ́ wa lórí àlàáfíà, Ọlọ́run ṣàlékún àlàáfíà wa. Gbogbo ẹni tí ń gbọ́ wa lórí àárẹ̀ ara, Ọlọ́run dákun bá fún wa ní àlàáfíà. Ẹnì kọ̀ọ̀kan wa náà tá ń lọ tá ń bọ̀ nínú lẹ́nu iṣẹ́ wa ní nínú ilé wa ní láyìíká yìí tí Ọlọ́run bá ní ká wà tí a ti ń wò wá, Ọlọ́run àánú ẹ̀ àti ìdẹ̀ra rẹ̀ jẹ́ ó lépa báyìí ẹnì kọ̀ọ̀kan wa. Náà àlàyé wa tí ẹ̀ ń gbọ́ wa lọ nípa ohun tí à ń sọ lórí pé àwọn nǹkan kan ń bẹ tí a ń láti fi tọ́jú àwọn ọmọ wa èyí tí à ń bí, àti pé ta làwọn ọmọ náà tá a pè ní ma la yasa'u atfalana al-muslimina jahlu, àwọn nǹkan tí àwọn ọmọ wa ń láti mà ní ẹ jẹ́ àwọn ọmọ wa, pàtàkì lọ ọmọ mùsùlùmí. Ìpele yìí tí ẹ ti gbọ́ wá lọ, ó ń sọ fún wa pàtàkì lọ nípa pé àwọn ọmọ tá à ń wí, àwọn ta ni, àti pé tí ẹ̀dá bá ṣubú níbi títọ́ àwọn ọmọ tá à ń wí yìí ní ìpele tá à ń wí nì, òun ló jẹ́ kí á dúró níbi ìpele nì gangan, pé bá a bá ṣubú ń bẹ̀, ìṣubú ńlá ló jẹ́ fún ìjọmọnìyàn, nítorí pé àsìkò tó dáa tá a lè pè ní fursatul umr, Pé àǹfààní gbogbo ọjọ́ ni, àǹfààní ìṣẹ̀mí ọmọ ẹ̀dá ènìyàn ni tí a kò gbọdọ̀ ṣàfẹ́kù rẹ̀ àbí a kò gbọdọ̀ lò ó kára láre, kí àwọn ọmọ wa kí wọ́n lè jẹ́ ojúlówó àwọn ọmọ sáwà. Àsìkò tí a ń lò ṣáájú tá a sọ pé láti inú à ń láti tọ́jú wọn, tí wọ́n bá sọ̀kalẹ̀ sínú ayé, à ń láti ẹni tí ń tọ́jú wọn bí Islam ṣe fẹ́ kí a ṣe, kí àwọn ọmọ ẹnìkan lè jẹ́ àwọn ọmọ tí wọ́n péye. Gbogbo ẹnikẹ́ni tó bá ṣubú nírú ìpele nì, dájúdájú níbi ìtọ́jú ni, àwọn òbí ẹ̀ ló fà á ni, ilé ẹ̀kọ́ tó ń lọ ló fà á ni, àwùjọ tí ń gbé ló fà á ni, ẹbí ló fà á ni, gbogbo orílẹ̀-èdè, ìjọba, ètò òṣèlú ló fà á ni, tó fi jẹ́ sí pé àwọn ọmọ yìí ò fi rí ẹ̀kọ́ tó péye nírú àwọn ìpele tá a wí ni. Dájúdájú àwọn ènìyàn ó ká aburú yẹn níwájú, nítorí pé ọmọ ẹni ò ní jẹ́ citoyen dáadáa, kò ní jẹ́ ọmọ ìlú rere, kò ní jẹ́ èèyàn muwatinu salih, kò ní jẹ́ ọmọ ìlú dáadáa, kò ní jẹ́ ọmọ àwùjọ dáadáa, kò ní jẹ́ ọmọ ẹbí dáadáa, kò ní jẹ́ ọmọ ẹ̀sìn dáadáa. Ìzáná láti ṣe àmójútó ìpele ní pípọ̀ ní àáfìrí pé Al-Qur'an ó yanjú ọ̀rọ̀ yìí fún wa nínú Súratu Tahrim àyà 6, nígbà tí Qur'an ń sọ pé: A'udhu billahi minash shaitanir rajim, bismillahir rahmanir rahim, ya ayyuhal ladhina amanu qu anfusakum wa ahlikum nara waquduha an-nasu wal hijara عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون. Ọlọ́run pè àwọn olùgbàgbọ́ òdodo, ó pè wá ní pípé wípé ẹ̀ṣà lẹ̀yin jẹ́. Kò sẹ́ni tọ́lọ́run ọba ò fẹ́ lò, ṣùgbọ́n dé ẹ̀ṣà lẹ̀yin jẹ́, ẹ̀yin ò tún gbọ́dọ̀ ṣubú o, ẹ̀yin olùgbàgbọ́ òdodo. Ìpè ẹ̀ṣà ni ìpè ẹ̀yin ò tún gbọ́dọ̀ ṣubú pẹ̀lú alukurani lọ́wọ́. Àwọn ọmọ yín ò gbọ́dọ̀ má lẹ́kọ̀ọ́ pẹ̀lú alukurani, pẹ̀lú iṣẹ́ tá a fi rán Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Bó ṣe jẹ́ pé àwọn tọ̀hún náà ò gbọ́dọ̀ ṣubú, tí wọ́n bá ṣubú wọ́n di kárísà, wọ́n da burú fáyé. Ó ní kú anfusakum, ẹ dáàbò bo ra yín, wa ahlikum, àtàwọn aráalé yín, níbi kí ni? Ẹ ṣọ́ra yín, ẹ dáàbò bo ra yín àtàwọn aráalé yín níbi náà iná. Kí ni jẹ́ iná? Ìjìyà ni, ìrora ni, ìdààmú ni, ìṣòro ni, wàhálà ni níyìn ayé náà kọ́ńtà kìyàmù. Ìzán ẹ ṣọ́ra yín níbi gbogbo ohun tí ó kó nira bá yín níyìn ayé kó tó di pé yóò wá sí yín wọnú jahannama. Ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹ má jẹ́ ọ̀rọ̀ yín ó rí bẹ́ẹ̀ o. Gbogbo ìjọ́mọ ènìyàn náà láti ṣàmójútó rẹ̀. Ìzán tọ́lọ̀ ń bá lo wìkọ́ọ̀yà ń bẹ̀ pé kú àǹfùsàkùn, ẹ dáàbò bo ara yín, ẹ tọ́jú ara yín. Tó ń sọ fún wa pé àyè náà ga láti ṣàmójútó àwọn ọmọ wa. Bákan náà, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nínú tí òun náà sọ fún wa tó rinlẹ̀ tó sì bá a mú ni pé Ànábì sallallahu alayhi wa sallam sọ pé dájúdájú múrù awladakum bis-salat, dájúdájú àwọn ọmọ tí ẹ̀ ń bí, Ànábì ní ẹ pa wọ́n láṣẹ pé kí ẹ kírun, wàhùn abna sab'a sinin, bí ẹ bá ti ń dé ọdún 7, ẹ pa wọ́n láṣẹ kí ẹ wadribuhum alayha, ẹ nà wọ́n, ẹ nà wọ́n, wàhùn abna ashar, tán bá ti ń lọ́dún 10 dání, wafarriqu baynahum fil madaji', ẹ sì ya ibùsùn fún wọn. Ọ̀rọ̀ tí Ànábì sallallahu alaihi wasallam sọ yìí, ó kẹnu tó bá pé ẹ nà wọ́n àbí ẹ pa wọ́n láṣẹ pé ẹ lọ kírun látọdún 7, ó túmọ̀ sí pé ṣàpọ̀dún 7 ń bẹ láàrin àwọn ọdún tá a kà yìí, tá a sọ pé ìpele ìjọmọdé ní látọ̀ ìgbà tá a ti bí ọmọ ti fi dọdún 12 àbí lọ sókè díẹ̀. Ìlà àwọn ọmọ tí Ànábì sallallahu alaihi wasallam sọ pé ẹ pa wọ́n láṣẹ kí wọ́n kírun lọ́dọ̀ ọdún 7, ó túmọ̀ sí pé àwọn tí ò tí ì ní ọdún 7 ní rọgìbúhùn, ẹ ṣe wọ́n lójú kòkòrò, ẹ pa wọ́n láṣẹ. Ìpaniláṣẹ ni pé lọ sí lọ́hùn, sí lọ́hùn, sí lọ́hùn, ọ̀pá láṣẹ nù. Ọmọ tí ò tí ì lọ́dún ní kí ni wọ́n ṣe fóun gbà náà? Lọ́ra gébò á ṣe lójú kòkòrò síbi ẹ̀sìn, kò gbọ́dọ̀ mọ́mọ́ ẹ̀sìn.
Ẹ wọ̀rọ̀ Ànábì wa Muhammad sallam dáadáa. Ẹ pa àwọn ọmọ ọdún 7 láṣẹ. Kò sọ wípé bóyá ọmọ tí ò bá tì lọ́dún 7, a gbọ́dọ̀ rán an pé lọ gbé tàpí wá kó fi mọ̀ pé èèyàn máa ń kírun ni. Wọn náà ṣàlọ́ àlá ká fi hàn ká ṣe lójú ẹ̀, tẹ̀lé wa ká lọ mọ́ṣáláṣí kó máa rí i. Tòrọ̀gìbùnà kẹ máa ṣe lójú kòkòrò pé àbúdà pé bàbá máa ń ṣe báyìí, màmá máa ń ṣe báyìí gẹ́gẹ́ bí ọmọ mùsùlùmí. Tó bá fi wá lọ́dún 7, ẹ pa láṣẹ bẹ́ẹ̀ lọ kírun. Ìpa ọmọ láṣẹ pé kó ṣẹ̀sìn nì ní ọdún 7, ó túmọ̀ sí pé kó tó lọ́dún 7 nì náà ẹ ti máa fi hàn án. Ṣé ọmọ tí ẹ bá ti fi irun mọ̀ tẹ́lẹ̀ àbí tẹ́ ẹ fẹ̀sìn mọ̀ tẹ́ ẹ kọ́ rárá nípa ẹ̀, ṣóun lẹ́wàá pa láṣẹ ní ọdún 7 pé lọ́sẹ̀ báyìí? Ẹ rí i pé Ànábì sallallahu alaihi wasallam ẹni tá a fi ṣẹ́ rán ni. Ọ̀rọ̀ tó sọ ni ó túmọ̀ ń tó ṣáájú, ó sì túmọ̀ ń tó ṣẹlẹ̀ lákòókò ni. Ìdán Ànábì sallallahu alaihi wasallam náà ló ti jẹ́ ká mọ̀ pé bu'istu li utammima makarimal akhlaq. Níta ní kí n wá ṣe ìwà ni o. Wọ́n ní kí n wá pé ìwà fún ọmọ ẹ̀dẹ́ ènìyàn nínú ojúṣe ìkọ́mọ èèyàn lẹ́sìn, kó ní ìwà èyí tó yẹ kó hù pẹ̀lú ara rẹ̀, tó yẹ kó hù pẹ̀lú ẹni tó dá, tó yẹ kó hù pẹ̀lú àwọn ẹ̀dá mìíràn tá a jọ dá wọn táwọn náà jẹ́ ẹ̀dá. Ìzá Ànábì ní ìwà tó pé ní tó bójú mu ni eré ẹ̀ la gbé mi dìde sí o. Ìzá nínú àwọn ọ̀jọ̀gbọ́n sọ̀rọ̀sọ̀rọ̀ tí a ti sọ̀rọ̀ wá lọ ní ẹ̀ sọ wípé khayru ma warrasa rijalu banihim adabun salihun wa husnun sana. Dájúdájú huwa khayru mina dananira wal awraqa fi yawmi shiddatin aw raha'i. Wọ́n jẹ́ kí a mọ̀ pé khayru ma warrasa rijal, àwọn tí rí wọ́n pé tí ẹ jẹ́ èèyàn tó tọ́, tí ẹ jẹ́ èèyàn tó ń wò ní tó ń wọ̀lá tó ń wo pé bó ṣe yẹ kí nǹkan rí, tẹ́rí wọ́n pé tájà àwọn èèyàn gidi, ihun tí wọ́n máa ń jogún fáwọn ọmọ wọn, èyí tí a máa ń sáré lára àwọn ọmọ wọn náà ni adabun salihun, ìwà rẹ̀, ẹ̀kọ́ dáadáa, kọ́mọ èèyàn lẹ́kọ̀ọ́ fún ara rẹ̀, kó lẹ́kọ̀ọ́ àwùjọ, kó lẹ́kọ̀ọ́ ẹ̀sìn síwájú, kó lẹ́kọ̀ọ́ wípé báwo la ṣe ń bá gbogbo ntọ́lọ́hun ọba dá àtọ́lọ́hun ọba tó ní gbogbo ẹ̀, kó lẹ́kọ̀ọ́ sí gbogbo wọn, kó mọ ẹ̀tọ́ nǹkan kọ̀ọ̀kan fún un táwọn ẹni àwọn èèyàn pàtàkì tó tọ́ tí a máa ń sáré lára àwọn ọmọ ni o. Wà husnu sana, bó lọmọ yìí ó ṣe jẹ́ ọmọ tẹnu rẹ̀ ó máa kùn, tá a máa sọ̀rọ̀ rẹ̀ sí pé ọmọ èèyàn náà ló sì bí ọmọ tó dáa báyìí, èèyàn kan náà ló sì bí ọmọ tá à ń wí ni yóò padà dìyàwó àbí kó dọkọ, èèyàn kan náà ni yóò padà yóò pé èèyàn kan náà ló sì fẹ́ ọmọ tó dáa báyìí, èèyàn kan náà ló sì ní ẹni tó dáa báyìí, èèyàn kan náà ló sì ní ẹni ọ̀gá ilé iṣẹ́ báyìí, èèyàn kan náà ló bí ẹni yìí tó wúlò bára báyìí. Ìdá husnu sana, ẹnu rẹ̀ ó wà máa darí kọ́ nígbà tó jẹ́ pé wọ́n kọ́ wọ́n rèé. Khairu mina dananir, ó ju owó lọ. Ẹ̀kọ́ tá à ń wí yìí, adabun salih wa husnu sana, ó ju owó lọ. Ẹ̀kọ́ rẹ̀, ẹ̀kọ́ ẹ̀sìn, ẹ̀kọ́ ìmọ̀ ọlọ́, ẹ̀kọ́ ìwà rẹ̀ ni ó ju owó lọ. Dájúdájú òun tó o bá kó o fún ọmọ tó o kọ́ yóò padà bá jẹ́ ni. Ìwé ilẹ̀, ìwé kíní gbà máa lọ wọ ni ìwọ ni kó máa lo ibi iṣẹ́, ìwọ kó máa lo ilé iṣẹ́. Tọmọ ẹni ò bá yè kó gba ẹ̀kọ́ tó péye, yóò padà dá gbogbo ẹnu ní pàtàkì lọ fi yawmi shidda wa raha, ní ọjọ́ tó jẹ́ sí pé nǹkan máa ń le koko ni àbí gbẹdẹmukẹ ni, kò sí kan tó ọmọ ni ó rí lò dáadáa ń bẹ̀ o, kò sí, nítorí ńgbà tí ò bá ti ní ẹ̀kọ́ tó péye yìí. Ìzáná tilka tafna wad-din wal-adab as-salih la yafna yani hatta al-liqa. Gbogbo ń tá a bá ń sáré pé ayé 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 tá a bá kó fọ́ọ̀mù àbùṣe, dájúdájú wọn ó tán. Àfẹ̀sìn àfẹ̀kọ́ ni ó ṣẹ́kù fún ọmọ, ẹ̀kọ́ dáadáa tá a bá fún àwọn ni ó ṣẹ́kù títí lọ yóò fi pàdé Ọlọ́run ọba rẹ̀. Ìzán ọ̀rọ̀ nìyẹn. Tá a bá wò pé lójúpọ̀nà kí ni tó yẹ kí a fi mọ àwọn ọmọ wa ṣáájú, ìkan ń lọ ní ìlànà àkídà, kí làdí ọkàn tó yẹ kó máa bẹ fáwọn ọmọ wa kéékèèké ni tó yẹ kó máa bẹ lọ́dọ̀ wọn. Ọ̀kan ń lọ ní ìlànà ìta pè ní ìbáàdà, ìjọsìn. Ìkan lọ ní ìlànà ìta pè ní al-akhlaq, àwọn ìwà. Nígbà tí wọ́n wò pé kí ni tí ó yẹ kó jẹ́ kókó tí a mẹ́nubà, a sì ti rí nínú àwọn àkọlé tá à ń sọ lérí ẹ̀ yìí, ọ̀kan náà àwọn àgbààfà tí Dr. Abdullahi Muslih àti Dr. Salah Sawi, Wọ́n ṣe tíra lórí àkọlé ọ̀rọ̀ yìí tí wọ́n ń pè ní ma la yasa'u atfalana al-muslimina jahlu. Àwọn olùmọ̀, àwọn ìmọ̀ lọ wo tíra nìkan lọ máa wò ó, àwọn tá tí ń bẹ lára tíra ni pé ihun tí ọmọ gbọ́dọ̀ mọ̀. Ó tún gbà táwa wo àwo tíra wọn, àwa sáré tún lọ wò pé à èwo ètò wo làwa náà ṣe fáwọn ọmọ wa, ọmọ tá à ń tọ́ ní àwọn ilé ẹ̀kọ́ wa, pàtàkì jùlọ ilé ẹ̀kọ́ tèmi yìí tí ń jẹ́ Jamiul Ulum wal Hikam ní Porto Novo ń bí. Allahu Akbar, níbẹ̀ náà ta wà ń bẹ̀ yìí. Ìdán ètò wo la gbé kalẹ̀ fún àwọn ọmọ yẹn? Mo wá lọ wo muqarrar irun tá a gbé kalẹ̀ fún àwọn ọmọ yẹn, kò láṣọ rẹ̀ ní pé àwọn ọmọ tí wọ́n ń bẹ ní mustawa salis, tá a lè pè ní niveau trois ní ọ̀dọ̀ wa, tí ọdún wọn tàbá wo àwọn tó fẹ́ kéré jù ń bẹ̀, wọn lè ju ọmọ ọdún 10 lọ láwọn tó fẹ́ kéré ń bẹ̀. Ṣe pé mo sọ lẹ́ẹ̀kan pé àdánwò tó bá lé kéwù ni pé ẹ bá àwọn àgbàlagbà nínú class, àtúnlá àwọn ọmọ tí wọ́n dàgbà dáadáa tí wọ́n fẹ́ ní 18 ans nínú class yìí ni. But tó ní àwọn ọmọ kéékèèké yìí, agbé ìta pè ní alákọ̀ọ́kọ́ tí ọmọ gbọ́dọ̀ kọ́kọ́ mójútó tó jẹ́ kí ọmọ rẹ̀ ó mọ̀, òun náà ni ma'rifatu rabb. Láti kékeré, jẹ́ kí ọmọ rẹ̀ ó mọ̀ yìí pé ẹnìkan ń bẹ tí ń jẹ́ Allah. Jẹ́ kí ọmọ rẹ̀ mọ̀ nípa yìí pé ẹnìkan ń bẹ tí ń jẹ́ Allah. Nígbà tí wọ́n bá bi léèrè pé man rabbuka, ọmọ yìí wá, ta lọ́lọ́run ọba rẹ̀, jẹ́ kó lè mọ̀ yìí pé ẹni tóun ń sìn, tó jẹ́ Ọlọ́run tó yẹ, tó ń tọ́jú òun, tó ní òun, tó ṣẹ̀dá ni, òun náà ní kí ni? Al-Khaliqul Malikul Mudabbir, ẹni tó jẹ́ aṣẹ̀dá, ẹni tó jẹ́ sí pé òun ló ní ẹ̀dá, ẹni tó jẹ́ sí pé òun ló ṣètò gbogbo ayé. Àyà Kùránì sì tilẹ̀ kan náà tọ́mọ ni ó mọ̀ tí ó sì mú dání ṣe rí pé nínú Súratu Zumar yóò máa rí bẹ́ẹ̀, Allahu khaliqu kulli shay'in wa huwa ala kulli shay'in wakil, pé Ọlọ́run ló ṣẹ̀dá gbogbo ohunkóhun, òun ló sì ń ṣètò gbogbo ohunkóhun. Ní a bá bí ọmọ ní léèrè pé jọmọ tiẹ̀ mọ̀, kí wọ́n bí léèrè pé ọ̀dà, kí ló fi mọ Ọlọ́run ọba rẹ? Tọ́mọ yẹn sọ pé àárífù rabbi, mo mọ Ọlọ́run ọba mi, bí kí ni? Bí ayatin wa makhluqati, látara tí Ọlọ́run ọba dá, pé à èèyàn kọ́ ló dá gbogbo eléyìí. Ayé Al-Qur'ani sì tilẹ̀ kan náà pé wa min ayati al-laylu wan-naharu wash-shamsu wal-qamar. Nínú àmì tá a fi mọ Ọlọ́run, ẹ wo oòrùn, ẹ wo òṣùpá, ẹ wo ọ̀sán, ẹ wo òru. Ó yẹ ká mọ̀ pé agbára tó ju agbára lọ lónìí gbogbo eléyìí. Ọmọ yóò máa fi eléyìí yàtàdàrà, yóò máa fi eléyìí kẹ́kọ̀ọ́ díẹ̀díẹ̀ díẹ̀ láti inú ilé. Ìdàn bákan náà ni pé tí a bá béèrè lọ́dọ̀ ẹ̀ pé ẹ ẹ ẹ ta lẹni tí ìjọsìn tọ́ sí, yóò mọ̀ pé Allah, ẹni tó yẹ ká máa jọ́sìn. Ta ló ń kírun fún? Pàpà tí ń kírun, torí kíní fi ń kírun? Ọmọ inú ọmọ ẹnìkan bẹ tán pé ní Allah huwal ma'budul mustahaq lil ibada, wípé Ọlọ́run ní ìjọsìn tọ́ sí, òun ló yẹ kí a fi tán pè ní adoration fún, wahda, lóhun nìkan, la sharika lah. Gbogbo tí ń jẹ́ ìjọsìn, a gbọ́dọ̀ fi fún nǹkan míì àfi Ọlọ́run ọba òun. Yóò ti máa mọ̀ bẹ́ẹ̀ láti ilẹ̀, yóò sì rí àyà Alukurani tó tì í nsọ́ọ̀tù Bákọ́rà. Ibi tá a wà yí, àyè àsìkò ni kò ní jẹ́ kí a lè máa gbogbo nǹkan nìkan máa dà bí bó ṣe wà, á máa gbé wá ní kúlì tísà, a máa gbé wá níwọ̀nba ní ọ̀nà ní tí pẹ̀lú résumé tí ó fi tètè máa yé wa sí. Bákan náà, tí a bá béèrè lọ́dọ̀ wa pé kí ló dé, tí a béèrè jọ́mọ tiẹ̀ mọ̀ pé ọmọ rẹ kò bí pé kí ló dé tọ́lọ́run ọba fi dẹ́ Ọlọ́run tó ń sọ yìí, kí ló dé tí ó fi dá rẹ, kọ́mọ ní lè fèsì pé nígbà tó bá bí pé li ayyi shay'in khalaqaka Allah, ìtorí ìdíwọ́ gan-an ni, kó lè fèsì pé khalaqani li ibadati, ó dá mi pé kí n máa jọ́sìn fún ni. Bó ṣe sọ pé wa ma khalaqtul jinna wal insa illa liya'budun, èmi Ọlọ́run ò dá èèyàn àtàlìjẹ̀nu torí nǹkan kan kọjá pé kí n jọ́sìn fún òun nípìnlẹ̀, gbogbo yòókù wá bá ní. Ìdá tá bá béèrè lọ́dọ̀ ọmọ pé yóò lè bí ọmọ rẹ léèrè pé má ma'na ìbàdà, kí ni à ń pè ní ìjọsìn, kó sì fèsì, yóò mọ̀ pé ìbàdàtu wa tawhidu wa ta'atu. Ntí jẹ́ ìbàdà náà ni pé kí ni o? Ìjuwọ́júsẹ́lẹ̀ fún Ọlọ́run ọba, ìṣe Ọlọ́run ọba láṣọ, ìtẹ̀lé ìlànà rẹ̀ bí Ọlọ́run ọba ṣe níbi ọ̀rọ̀ sísọ, níbi ìwà ni, níbi ìṣesí ni, níbi àgbọ́yé ni. Dájúdájú ọmọ gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Tí wọ́n bá bi léèrè pé gbólóhùn la ilaha illallah tẹ̀ máa ń wí yìí náà kọ́ o, má ma'na la ilaha illallah, kí ni ìtumọ̀ gbólóhùn yìí? Ọmọ rẹ gbọ́dọ̀ lè sọ pé ma'na la ilaha illallah la ma'buda bihaqqin illallah, kò sẹ́ni tí ìjọsìn tọ́ sí bihaqqin, lódodo, àfi Allah. Kó ó gbọ́dọ̀ mọ̀ bẹ́ẹ̀ láti inú ẹ̀mí ẹ̀ nínú ẹ̀kọ́ èyí tí ń gbà. Ẹlẹ́kejì, òun náà ni kó mú ìmọ̀ tán pè ní àdín, ẹ̀sìn.
Àdínù pé ẹ̀sìn tí a bá bèèrè pé al-Islam, kí ni jẹ́ Islam? Kọ́mọ rẹ̀ gbà Islam ẹ̀sìn ní kó lè ṣàlàyé pé huwa tawhidullah wa ta'ati. Islam ní ìjúwájú sẹ́ńlẹ̀ ìṣẹ́ Ọlọ́run ọba ní ọ̀kan ṣo, ká sì tẹ̀lé, wa tarku mukhalafati amrillah, ká sì fi gbogbo ń tó tako ìlànà tí Ọlọ́run ọba ní ká jìnnà sí. Nítorí pé Kùránì ní wa man ahsanu dinan mimman aslama wajha lillahi wa huwa muhsin. Kò sẹ́ni tẹ́sìn rẹ̀ fi dáa tó ẹni tó juwọ́jú sẹ́lẹ̀ fún Ọlọ́run, tó juwọ́jú sẹ́lẹ̀ aslama lillah, aslama wajha lillahi wa huwa muhsin, tó sì ń ṣe gbogbo nǹkan bó ṣe yẹ kó ṣe. Ọmọ rẹ yóò mọ wá wojú rẹ bẹ́ẹ̀ pé ṣé gbogbo kinní yìí náà ni a bèrè lọ́dọ̀ wa ni wà á ní bẹ́ẹ̀ ni o. Táwa bẹ̀rẹ̀ pé alìsílámù wa dínú lẹ́dí irtadahu Allahu linnas, ẹ̀sìn wo? Ẹ̀sìn pọ̀, àwọn èèyàn pé eléyìí náà ẹ̀sìn ni, eléyìí náà ẹ̀sìn. Ẹ̀sìn wo lọ́lọ́run yọ́nú sí? Kó o fi rinlẹ̀ nù gbá àyà rẹ̀ pé tọ́ bẹ́sìn nìkan bá lẹ́sìn kan bẹ́ẹ̀ nìkan o, ẹ̀sìn tọ́lọ́run yọ́nú sí, ètò tọ́lọ́run yọ́nú sí, òun náà ní Islam. Wa raditu lakumul Islam dina, wàá fi mọ ọmọ rẹ bẹ́ẹ̀. Ìdá tí a bá béèrè lọ́dọ̀ ọmọ rẹ pé kam arkan Islam, Islam tó wá ń wí yìí, mélòó ni ìpele rẹ̀? Ọmọ rẹ gbọ́dọ̀ lè mú wáyé pé arkan Islam mẹgbẹ́ khamsa, márùn ni. Alákọ̀ọ́kọ́ ni shahadatu alla ilaha illallah, ìpè ìjẹ́ kó gbà yí pé mo jẹ́rìí pé kò sí ọba kan tí ìjọsìn tọ́ sí àfi ọba Allah. Ó gbọ́dọ̀ gbà bẹ́ẹ̀, á fún lálàyé bẹ́ẹ̀, ọmọ rẹ̀ ó mọ̀. Iqamu salat, kó lè gbẹ̀rún dúró, ó gbọ́dọ̀ fi mọ́ ọmọ rẹ̀. Ìta ìzakat, kóun náà mọ̀ pé èèyàn tọrẹ àánú, tó ń bá lówó tó tó yẹn zaka, òun ó yàn, bóun ò bá tí ì ní òun lè ṣàánú èèyàn. Ìzàn sọ́ọ̀mù Ramadan, àsìkò kan bẹ tó ń gbọ́dọ̀ kóra ró nínú ayé. Báwo ẹ bá dé tíjà Ramadan, òun gbọ́dọ̀ gbà tó ń bá ti ní ọdún rẹ̀, àbí kó máa gbìyànjú lórí ẹ̀. Ìlànà hajjil bayt, bó bá ní owó tó ní ọrọ̀, ó lè kó ilé ẹ̀ kó lọ sí àyè tí a ń pè ní Maka gẹ́gẹ́ bí ẹni tó lọ jọ́sìn. Ìdá ọmọ gbọ́dọ̀ ní ìjọ tọ́lọ̀ ń bá wá kẹ́, ńgbà tẹ́ tí ń kà sí létí, ìjọ tọ́lọ̀ ń bá wá kẹ́, yóò mọ̀ pé ah, eléyìí ó yẹ kóhun ó ṣe. Ẹlẹ́kẹ̀ẹ́ta, al-aslu salis, òun ni ma'rifatu nabi sallallahu alaihi wasallam. Àwọn la pè ní al-usulu salasa, ìpìlẹ̀ mẹ́ta tí ọmọ gbọ́dọ̀ mọ̀. Ó lè mọ̀ bí shaklin basit, tí ó bí ò ní pọ̀jù, àmọ́ níwọ̀n bá ní ọmọ gbọ́dọ̀ mọ̀ ma'rifatu nabi, kó máa nábì sọ̀sálà pé òjíṣẹ́ Ọlọ́run ní agbé ìdìde abí ní Maka, ó sùn sí Madina, òun ló mú alukur'ani wá. Bàbá bèèrè lọ́dọ̀ ọmọ ẹ̀ pé súrà mélòó ló ń bẹ ní alukur'an, ó lè sọ pé asẹ́kàtọ̀ súrà ní bẹ́ẹ̀, kó sì lè ka mélòó kan nú àwọn súrà yìí nínú àwọn táwọn wí, àbí kó ti já sí pé ó ti lè ka gbogbo ẹ̀, torí pé láti ọdún ìbẹ̀rẹ̀ tá a ti bí fi ọdún 12, ọmọ ọdún 12 ó ti parí alukur'an, ọmọ ọdún 12 ó ti há alukur'an. Ẹ̀yìn mẹ́rin ọmọ ọdún 12 tó yẹ pé alhamdulillah, kódà ìmọ̀ rẹ̀ ó ti jiná, tí àwọn òbí rẹ̀ máa dúpẹ́ eléré. Ìzà gbogbo eléyìí a gbọ́dọ̀ sọ ìpele kan nù. Zan àti pa méjì papọ̀, òun ní ìpele aláwọ̀kọ́ ni pé kákọ́ máa wá ní ta pè ní àdìọ́kàn, kó lè má arkanil iman, kó ní al-imanu billah, kọ́mọ rẹ̀ ó mọ̀ pé a gbọ́dọ̀ gba Ọlọ́run ọba gbọ́, wa malaikati, ìnígbàgbọ́ sí àwọn màláíkà pé wọ́n ń bẹ lọ́tún lósì, àwọn màláíkà tí a rán níṣẹ́ tí a ń ṣiṣẹ́ lọ, gẹ́gẹ́ bí malakul maut, gẹ́gẹ́ bí Israfil, gẹ́gẹ́ bí màláíkà Jibril. Yóò lè ka mélòó kan, ka mélòó kan fún anú àwọn òjíṣẹ́ Ọlọ́run. Ọmọ rẹ̀ gbọ́dọ̀ mọ̀, kó lè ka mélòó kan ẹ̀yẹ anabi Suleiman, anabi Dawud, anabi Yusuf, anabi Yunus, kó lè ka anabi Muhammad, àwọn márùn tó jẹ́ gbòógì: Yunusa, Ibrahim, Musa, Isa, Muhammad sallallahu alaihi wa sallam. Kọ́mọ rẹ̀ lè mọ̀ mú àwọn nǹkan báyẹn jáde. Ó kì kò burú. Ọmọ nì tó ní iman billah wa malaikati wa kutubi, ká àwọn tíra mélòó kan fún wa. Ọmọ yẹn náà lè dáhùn pé kí ni o ti Alukur'an, at-Tawrat, al-Injil, az-Zabur, ó gbìyànjú, suhuf Ibrahim wa Musa. Ọmọ ni ó mọ̀ nípa ẹ̀sìn ẹni. Yàtọ̀ síbẹ̀, ọmọ tá a wá wí, ó ní wa kutubi wa rusuli, ó ka àwọn òjíṣẹ́, wal yawmal akhir, ó mọ̀ pé ọjọ́ kan bẹ tí ń jẹ́ ọjọ́ ìdájọ́, ọjọ́ ẹ̀san tó ń tẹ́ mọ́ létí. Bákan náà wal qadar, ó mọ̀ pé nǹkan kan bẹ tí ń jẹ́ àkọọ́lẹ̀ tó jẹ́ destin tí Ọlọ́run ọba kọ fún ọmọ ẹ̀dẹ́ ni. Díẹ̀ díẹ̀ díẹ̀, arkanil ìmánu ni. Àsìkò lọ máa lọ́wọ́ kalẹ̀ wọnú àdáàbò. Nínú àdáàbò tó gbogbo jù tá a sì fi ń tó àwọn ọmọ wa lónìí, òun ni pé ibo ló ti bẹ̀rẹ̀? Tó o bá fẹ́ lọ sùn, àti sọ̀rọ̀ fíkíù ìrun nǹkan kan, àwẹ̀, gbogbo ẹ̀rọ ó ti wà bẹ́ẹ̀.
Ọmọ tó fẹ́ jẹ́ ọmọ dáadáa lọ́kọ̀ọ́kọ́ tó nínú ìṣesí tó kọ ọmọ rẹ, ọmọ tó fẹ́ lọ sùn, ó kàn máa lọ sùn lásán ni àbí máa ń ṣàlùwàlá? Jẹ́ kó mọ̀ pé òun ṣàlùwàlá, jẹ́ kó mọ̀ pé òun lè yan náfìlà ọmọ ni. Ok, gbogbo eléyìí, èyí tó tún kù, jẹ́ kó mọ̀ pé kóun ó tó sùn o, ó ń kọ́ ọmọ rẹ ní Ayatul Kursi, yóò kọ́ ka kùrùsí yù, yóò máa kà á. Tó bá ka kùrùsí yù, yóò ka Amana Rasul bima unzila tó wà níparí Bákọ́rà, ọmọ rẹ ó lè ka àṣírí, yóò sì lè kà á. Tó bá kọ́ níbẹ̀, yóò ka Suratul Kafirun, yóò ka Ikhlas, kul huwa Allah, kul a'udhu bi rabbil falak, bi rabbin nas. Ẹ̀wọ̀n ọmọ tí ń ṣe zikiri yẹn ní ibùsùn rẹ̀, lórí bẹ́ẹ̀dì ẹ̀, lérí ìhà ọ̀tún bí tó wà ní, yóò ka gbogbo àwọn súra ní títí yóò wà ní àsìká òun ó fi gbé lọ. Tó bá rí nǹkan tó bá nú jẹ́ lóru, ó kọ ni. Tó bá rí nǹkan tó ṣe é lè mà, ó kọ ni. Kí ló kọ? Ó sọ pé kó sọ bisimilahi alladhi la yadurru ma'a ismihi shay'un fil ardi wala fis samai wa sami'ul alim. Ìzá gbogbo àwọn àdáàbò yìí, bọ́mọ ó ṣe sùn, bí ṣe ń jí, wàá kọ lódodo, wàá jẹ́ ó mọ̀ pé wàkúùnù ma'a sadiqin, wà pẹ̀lú àwọn olódodo, kó jẹ́ olódodo, kó sì máa bá àwọn èèyàn tó lódodo, kó máa bá wọn ṣe. Wà ọmọ rẹ ó jẹ́ kó jìnnà sí irọ́, kó jẹ́ ọmọ tí ó jẹ́ sí pé ẹ̀sìn ó gògò lẹ́mìí rẹ̀, ìwà ó ṣe pàtàkì lọ́dọ̀ rẹ̀, ó sì ní àdìọ́kàn èyí tó dáa. Ọmọ wa ó ní láti mọ̀ nípa usulu salasa, ìpìlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta, ma'rifatullah, ó ní láti mọ̀ ma'rifatudin, kó mọ̀ ẹ̀sìn, kó mọ̀ Ọlọ́run, kó mọ̀ ẹ̀sìn, kó sì mọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọ̀rọ̀ pọ̀, ẹ̀kọ́ pọ̀ nínú tí a máa kọ́ àwọn ọmọ wa níwọ̀nba fún àsìkò tí ó wà níwájú wa, òun lèyí tí a lò yìí. Gbogbo ẹni tó bá tọ́ ọmọ tí a bá yè, àwọn náà ni wọ́n jẹ wọn ọmọ wọn, àwọn náà ni wọ́n jèrè wọn. Má fà àwọn ọmọ náà bà wá nú jẹ́, má àwọn ọmọ náà lè mọ̀ kán jẹ́ ìbálẹ́jọ́ rẹ̀ fún wa ní ayé àti lálùkìyàmà. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu.
الله